Ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi, orúkọ mi ni Abiodun Akeem Ariori, tí mo gba judgement, tí mo wà ní charge Owódé Onírin, tó ilẹ̀ yẹn belong sí àwọn Olówu family. Ní tó yà mí lẹ́nu ni wípé ìjọ Friday tó lọ yìí, tí CP lọ sí Owódé Onírin, tó lọ sọ fáwọn Owódé Onírin pé land grabber ni mí. Mo kàn fẹ́ sọ kí gbogbo ayé mọ̀ pé mi ò kí ń ṣe land grabber o. The same office CP ló ṣe execution ibẹ̀ yẹn. The same CP ló kọ́ ọlọ́pàá wá based on the ruling tí mo gbà. IG ló approve execution. Gbogbo document yẹn wà níbí, màá kó gbogbo ẹ̀ fún yín tẹ́ bá ti ń lọ. Gbogbo document tó bá gbogbo yẹn níbi tí IG ti approve pé kí CP kó lọ ṣe execution ibẹ̀ yẹn. Ìgbà yẹn CP, AIG tó wà ní zone 2 ní CP ńgbà yẹn. AIG zone 2 kó tó di AIG, òun ló sọ wípé kí n padà sí court. Mo dẹ̀ padà sí court lọ́dọ̀ Savage, tí Savage fún wa ní ruling wípé kí task force, bailiff àti Attorney General àti CP ní kó lead execution ọbẹ̀ yẹn. Ọ́fíìsì CP ló ṣe execution ọbẹ̀ yẹn fún mi. Àdẹ̀gbàfọ̀ ó everything ló wà níbí, ló wà níbí. Àwọn tó nílẹ̀ láti 1950 56 ni wọ́n ti nílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ lọ sí court, wọ́n win ní high court. The same àwọn ará Owódé pẹ̀lú Àgbòyí Kétu náà lọ appeal. After several years, àwọn appeal dẹ̀ delete appeal suit. So láti gbà yẹn làwọn tó nílẹ̀ àti ẹlòmíín wà ní 10 years nígbà yẹn tí bàbá wọn ti ra ilẹ̀ yẹn. Èmi ti di, ó ti wọ 60 years nísìn. Ọlọ́run dẹ̀ bá wa ṣe, wọ́n ṣe execution bẹ́ẹ̀. A ṣe execution bẹ́ẹ̀ yẹn tán ní Àgbóyí Kétu wá wó gbogbo fence tán, arrest gbogbo àwọn ọmọ mi tán, gbé wọn lọ sí zone 2. Mo dẹ̀ lọ sí zone 2 nígbà tí AIG zone 2 tó jẹ́ CP àná, tó dẹ̀ mọ́ ń pa gbogbo case yẹn, ló ní kán release àwọn ọmọ mi fún mi pé judgement mi fọwọ́ bẹ̀ àwọ̀ bẹ̀ lẹ́gà. Wọ́n kó kápẹ́ńtà ni wọ́n kó gbogbo àwọn bíríkìlà, wọ́n fọ́ gbogbo bẹ̀. Ìgbà tíjà èmi àti Àgbóyí Kétu tó jẹ́ mayor délé tó serious, governor pé gbogbo wa sí meeting. Governor l'Ékòó, olórí gbogbo Èkó, Sanwó-Olú, wọ́n invite gbogbo wa. Àdẹ̀lọ, wọ́n pe Àgbóyí Kétu, wọ́n pè mí, architect Òkè wà ń bẹ̀, Jẹ́jẹ́ Lóye wà ń bẹ̀, torí Jẹ́jẹ́ Lóye ló kọ́ ọlọ́pàá wá sí ibẹ̀ tó wá kó gbogbo àwọn workers mi tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Báwo mo ṣe, àwọn commissioner tó tà wà ń bẹ̀ ṣá, wọ́n tó bíi méje tí wọ́n wà ń bẹ̀. Màá rántí orúkọ àwọn tó pẹ́, má bínú. So a dẹ̀ ṣe meeting, Attorney General wà ń bẹ̀, Pedro wà ń bẹ̀. A dẹ̀ ṣe meeting, governor ní kí ni ó ṣẹlẹ̀. Àgbóyí Kétu chairman, ó lóun ti gba C of O lórí ibẹ̀ yẹn, lórí 26 point something hectares. Governor ní o ò lè gba C of O lórí ẹ tó ní judgement. Wọ́n dẹ̀ governor sọ bẹ́ẹ̀. Àwọn tó wà ń bẹ̀, wọ́n gbogbo wọn ń gbọ́ wọ́n tí mò ń sọ. SA to the governor, chief of staff, SA to the governor, Abiodun, I think Abiodun Babalola something, ó wà ń bẹ̀. So Attorney General ò sí bẹ́ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ governor kan ní kán sáré lọ pa Attorney General wá ń ta ni. Wọ́n sáré lọ pa Attorney General wá. Pàtó dẹ̀ pa Attorney General dé, governor ní kí Attorney General kó explain. Attorney General sọ pé nígbà tí mo Judgement yẹn, mo wá bá wọn lọ́fíìsì pa òun fẹ́ execution. Attorney General dẹ̀ advice mi kí n padà sí court. Nígbà tí mo dẹ̀ padà sí court, tí mo tún get ruling again, tí Anthony ẹ̀ tí court tó instruct àwọn tó máa lọ sí execution.
Kóòtù ni ẹ̀?
Látọ̀dọ̀ Savage High Court, látọ̀dọ̀ Savage. So lẹ́tà àdẹ̀kọ lẹ́tà for execution, wọ́n kọ lẹ́tà sí Attorney General, wọ́n kọ lẹ́tà káàkiri, wọ́n kọ lẹ́tà sí bailiff until Attorney General tó ó approve. A kọ lẹ́tà sí CP. Bailiff ò lè lọ sí orí ilẹ̀ láì ṣe pé CP mọ̀ pa ẹ̀.
Ṣé DCP?
Ẹ́?
CP tó wà ní Okay, ọ́fíìsì.
Ọ́fíìsì CP. Ọ́fíìsì CP. Tó bá yẹ pé CP máa ń wo, CP máa ń go through document, kò ní pè mí ní land grabber. Yes, tó bá yẹ pé ẹni tó ń wo document o, tó mọ rí, tó mọ full story ibẹ̀ yẹn, báwo ló ṣe máa pè mí ní land grabber? Ṣé irú owó dé yẹn lè ẹnìkan lè lọ sọ pé òun kàn fẹ́ wọ̀? Ṣó yí síbẹ̀? So governor dẹ̀ sọ pé òun fa gbogbo ìjà èmi àti Àgbòyí Kétu, kí Attorney General kó lọ settle ẹ̀ fún wa. Gbogbo á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ governor, á dẹ̀ kó ń bẹ̀. Ìgbà tó yá, ọ́fíìsì Attorney General kọ lẹ́tà sí wa fúnjọ meeting. A dẹ̀ lọ ní Àgbòyí Kétu bá lò máa ṣí àbẹ̀ yẹn pẹ̀lú mi 50-50 ni lórí ilẹ̀ 4.6 hectares. Ṣe ló máa share 50-50? Gbogbo àwọn tó wà ń bẹ̀ ni ó ṣe máa share pẹ̀lú fún kíni? Architect kìkì wà ń bẹ̀, gbogbo àwọn tó represent Ministry of Justice, everybody ló wà ń bẹ̀, Attorney General wà ń bẹ̀, òun náà wà ń bẹ̀, lọ́ọ̀yà mi wà ń bẹ̀, San Awoshika ó wà ń bẹ̀, lọ́ọ̀yà tó represent Àgbòyí Kétu ó wà ń bẹ̀, mayor òun náà wà ń bẹ̀. At the end of the day, tí wàhálà ṣáà ṣẹlẹ̀ títí títí títí, a ṣe meeting yẹn for complete 7 hours, a tún lọ fún recess. Later wọ́n padà. At the end of the day, kí n má sọ̀rọ̀ láti kó má pọ̀ jù, ní Attorney General bá ní, Bíọ́dún, tó ṣẹlẹ̀ lélẹ̀, a ṣáà agree sí 60-40, kágbòyí Kétu kó mú 40 nínú lẹ́mí ní o, nínú four point something yẹn ni o, kí èmi mú 60, torí pé mo jẹ́ ẹni tó fẹ́ peace. Mo dẹ̀ accept. Gbogbo ẹ̀ ní record o, gbogbo ẹ̀ ló wà ní báyìí o. Ẹ lè kọ lẹ́tà sí Ministry of Justice, wọ́n á fún yín ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́. So a dẹ̀ jọ agree, a dẹ̀ kúrò ńbẹ̀. Ǹjẹ́ kí n lọ ṣe fence yẹn, àwọn ará Owódé náà yarí. Ó ti tó ẹ̀ẹ̀mẹ́fà tí mo ti ṣe fence yẹn tán ti wó kanlẹ̀. Gbogbo àwọn ará ọjà, gbogbo bí wọ́n ṣe wó ibẹ̀, gbogbo ẹ̀ wọ́n record ẹ̀ lọ́wọ́. Gbogbo wọ́n ṣe wó gbogbo ibi tí mo ní. Kẹ́ tó lọ, màá fún yín ní píṣọ̀ mọ́tò mi táwọn ọlọ́pàá nígbà tó ń lọ síbẹ̀. Kí n tó bọ́ sórí àwọn ọlọ́pàá, tó bá wó fence, tó bá tó di jọ́ kejì, wọ́n á tún bẹ̀rẹ̀, wọ́n á tún lọ wó. Nígbà tèmi àti mayor ti lágbègbè, àwọn mayor ò wọn ò fọwọ́ kan fence. Àwọn ará Owódé nìkan wọ́n máa ń wó fence mi títí mo tún wọnú ọjà lọ bá wọn ṣe meeting tàtújọ agree. Mo ti ná more than 600 million sí ibẹ̀ yẹn, tó yẹ pé tí n bá ṣe báyìí wọ́n ń wò, tí n bá ṣe báyìí wọ́n ń wò. Ìgbà tó wá yá, wá lọ kó mọ́tò sí gbogbo orí ibẹ̀, tó yẹ pé tí n bá fẹ́ ṣiṣẹ́ gan, mi ò ráyè ṣiṣẹ́. Wọ́n á lọ bá wọn lọ́mà, mo tẹ̀ ṣó wọn ní judgement mi. As at that time, wọn ò tí ì gbéṣẹ́ fún ọ̀gá Fálànà. Ìjọ tí wọ́n lọ tó gbogbo, táwọn lọ́mà lọ tó gbogbo mọ́tò kó bẹ̀, tá a dẹ̀ make some arrest, ni mo gbọ́ pé ọ̀gá Fálànà pé AIG, ó pe gbogbo àwọn èèyàn pé kán fi wọ́n sílẹ̀. Ọ̀gá Fálànà jẹ́ kí èmi náà tẹ̀ lọ explain ara mi fún ọ̀gá Fálànà. Mo dẹ̀ gbéra, mo lọ bá ọ̀gá Fálànà. Mo ní ẹ lè má mọ history bẹ̀rẹ̀ bí history yẹn ṣe rí rè. Mo dẹ̀ fún wọn judgement mi. Níṣojú mi lọ̀gá Fálànà ṣe gbé fóònù nígbà tán go through lọ́ọ̀yà Fẹ́mi Fálànà. Ìṣojú mi náà ṣe gbé fóònù, tán dẹ̀ pè kánú wọn pé, sọ ẹ̀yin people wá parọ́ fún mi ni, ṣe bẹ́ẹ̀ ní máa yóò ní judgement.
Judgement ẹ ló fi hàn mí. Ẹ má jẹ́ kí n tún rí mọ́tò ẹyọ kan lórí ibẹ̀ yẹn mọ́ títí tá a máa fi resolve everything. Pé tẹ́ bá débẹ̀ ń sìn láàrin mi àti ẹ̀rí pé kò sí mọ́tò bẹ́ẹ̀. Ọ̀gá Fálànà ni ò jẹ́ kán kó mọ́tò síbẹ̀. If not, wọ́n á tún ti kó mọ́tò wọn síbẹ̀. Nítorí wá yà mí lẹ́nu, nígbà tí ìwọ odidi CP tó o bá bọ́ sínú ọjà Owódé, tó ń sọ fáwọn èèyàn yìí pé Ìlọrin ló ti wá, àwọn ará Ìlọrin ló wà ní Owódé, o ò dẹ̀ nígbà kí ìyà jẹ àwọn ará Ìlọrin lẹ́kọ̀ọ́ ẹ lórí ilẹ̀ onílẹ̀. Ṣé o encourage wọn kọ́ máa ṣe nǹkan tí ó dáa ni, àbí ẹni gbé ẹ̀tàn bá dẹ̀ ti lọ ilé onílẹ̀, wọn kàn lè bọ́ sórí ẹ̀ torí wọ́n jẹ́ ará Ìlọrin? Ìjọ tí incident ṣẹlẹ̀ ní August 27, báwọn ọlọ́pàá mi ṣe máa ń lọ site, bó ṣe máa ń lọ site lójoojúmọ́ nìyẹn. Tẹ́ bá rí mọ́tò ẹ mọ̀. Báwọn ọlọ́pàá ṣe dé site báyìí, wọ́n sọ̀rọ̀ àǹdí mi ò sí mbẹ̀. Ìjọ tí incident ṣẹlẹ̀, ìkànnú àwọn bíi hòtẹ́ẹ̀lì mi ni mo wà tí mo wà ń bẹ̀. Thank God, bí mo ṣe ń lọ, àṣé ẹ̀gbọ́n mi kan tó fẹ́ ta mọ́tò ẹ̀ tó wá park ẹ̀ síbi iwájú hòtẹ́ẹ̀lì mi, ó ń fídíò mi, èmi ò mọ̀. Èmi àti wọn bá lọ jókòó, àjọ sọ̀rọ̀, jẹ́ kí n bọ́ sínú mọ́tò, mọ́tò mi bá yọ smoke, fídíò gbogbo ẹ̀ ló wà o. Mi bá lè lọ sí site wọn, wọn á lókè, ẹ lọ bá mi gbé mọ́tò mi wà nílé. Ìgbà tó máa lọ lé, wọn lọ gbé Ford ńlá, Ford méjì, mo láàkì Ford kan, mọ́tò tí wọ́n vandalize ẹ̀ náà Ford ni. Àwọn àlọ́ èmi rò pé wọ́n máa gbé Ford kékeré, wọ́n á lọ gbé Ford àmúlòkè. Mo kú ní tiles tí mo fẹ́ kó ní Mushin, ẹ̀ kí n lọ fìyẹn kó tiles. Mo ń lọ sí Mushin ní lára àwọn kápẹ́ńtà tó wà ní site pè mí pé, "Ọ̀gá, site ti dàrú, site wọ́n ti surround àwọn ọlọ́pàá o, wọ́n ti surround àwọn ọlọ́pàá o, wọ́n ti surround àwọn ọlọ́pàá o." Inú mi dẹ̀ dùn. Kápẹ́ńtà yẹn náà kó wá kọ statement ní Pàǹtí, wọ́n ti surround àwọn ọlọ́pàá o. Ee ọ̀gá, mo dẹ̀ gbé fóònù lẹ́sẹ̀kẹsẹ̀, mo dẹ̀ pé DPO son tó wà ní nbẹ̀ngbà yẹn. Mo dẹ̀ pé ọ̀gá, wọ́n máa ti surround àwọn ọlọ́pàá mi. Àwọn ní kí n má worry, pé wọ́n á send àwọn ọlọ́pàá síbẹ̀ ń sìn. After 30 minutes mo ti gbọ́ pé, ah, wọ́n ti ń lé àwọn ọlọ́pàá o, wọ́n ti ń lé àwọn ọlọ́pàá o, wọ́n ti ń lé àwọn ọlọ́pàá o. N bá tún pe DPO pé, "Ah, DPO, mo ti ń bọ̀." Ó ní kí n má try ẹ̀ tán bí DPO pé kí n má try ẹ̀. Ah, mo bá gba, mo ṣe kó tiles tán, mo bá gbọ́dọ̀ lọ́ọ̀yà mi lọ ọ̀dọ̀ Awóṣìkà. Ibẹ̀ ni mo ti ń gbọ́ oríṣiríṣi pé nǹkan ṣẹlẹ̀, bóyá èèyàn kú àbí èèyàn kú. Ibẹ̀ ni mo ti ń gbọ́. Ìgbà tí mi ò dẹ̀ sí níbẹ̀, mi ò débẹ̀, mo tún pe DPO bí má tẹ̀ try ẹ̀. Ìgbà tó máa dalẹ̀, mo ti rí i pé CP ti declare mi wanted, pé wọ́n ti kó àwọn ọlọ́pàá mi lọ sí Àbújá. Ìkan náà àwọn ọlọ́pàá mi, wọ́n ṣá ṣàkúṣàkú, wọ́n ṣá, kò mọbi tó lè lọ. Nígbà tí DPO, the same DPO ló gbé lọ sí General Hospital. Ìgbà tó máa dé General Hospital, àwọn arówódé ti kún General Hospital. Wọ́n fi advice ẹ̀ pé kó gbé Uber. Bí ìmọ̀ Uber tó gbé, wọ́n ṣe gbé yẹn gbàgbà, wọ́n ṣe gbé wá sí ọ̀dọ̀ mi nílé nìyẹn. Wọ́n lè ṣe gbé wá sílé, ìyàwó mi sáré gbé lọ sí hospital. Hospital ló wà títí títí títí. Nígbà tí ọkàn ò balẹ̀, fúnra ẹ̀ ló transfer ẹ̀ lọ sí ara ẹ̀ lọ sí another hospital, tó yẹ pé mo kàn send owó sí ní ìdẹ́mọ́ ilé ẹ̀. So kí ni wọ́n á fẹ́ fàyọ? Up till now, CPO rẹ̀ nìkan arrest ní Owódé, and this is not the first time tó máa gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá. Case wọ́n gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá sì wà ní ọ́fíìsì DPO kan lọ bí DPO. Ẹsẹ̀kẹsẹ̀ ní CP transfer DPO yẹn kò ń bẹ̀, tó gbé lọ sí ìmọ̀bí tó gbé lọ. Case tí wọ́n ti gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá tó jẹ́ pé present chairman Owódé Onírin, òun ló ṣe gbébọn lọ sí police station. Fọ́tò tí wọ́n fi lu ọlọ́pàá rí ń bẹ̀, ó wà lọ́wọ́ wa o. CPO rí nǹkan kan ṣe sí o, kò sí ètí CPO wa o. Gbogbo matter yẹn náà ló wà ní zone 2 o. So nǹkan tí mo kàn ní kí n rárá sọ nìyẹn. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Abíọ́dún Akeem Àríọ̀rí.
Níta fẹ́ yẹn náà ní pé ẹ̀gbẹ́ ti land grabber.
Mi ò kì í ṣe land grabber o.
Ẹ̀rẹ̀ ní.
The same office, gbogbo ẹ̀ ni mo ní. Tẹ́ bá ń lọ sí, máa fún yín ní copies, máa dẹ̀ fún yín ní fídíò.
Ọlọ́pàá ló lè ṣe lẹ́gà.
Ọlọ́pàá mi ò ń ṣe illegal. Approval gbogbo ẹ̀ ló wà níbí.
Pátápátá. Then kí ó tó di pé àwọn gọ́ọ̀mẹ̀ntì lọ ṣe execution, wọ́n lọ ṣe fídíò everywhere, wọ́n mark gbogbo ibi tí ilẹ̀ dé. Wọ́n tó lọ ṣe execution, fídíò gbogbo ẹ̀, píṣọ̀ gbogbo ẹ̀ ló wà mí báyìí. Gbogbo lẹ́tà tí Office of Attorney General tán kọ sí wa, gbogbo lẹ́tà tí àwọn lọ́ọ̀yà mi kọ, everything ló wà níbí. Bí wọ́n ṣe land grabber o, a ní judgement ni. Ẹ ṣé o. Wọ́n kó wọn lọ sí Àbújá. Nígbà tí wọ́n wá lọ sí Àbújá, Àbújá wá ní àwọn kọ́ làwọn declare me wanted, pé CP ló declare me wanted. Mo dẹ̀ padà sékòó, mo dẹ̀ lọ submit ara mi fún CP. CP dẹ̀ pé Pàǹtí kan wá gbé mi. Mo lò almost one month ní Pàǹtí. Then DPP kọ lẹ́tà sí CP pé kó gbé case file wá. Up till now tí mo ṣe ń bá yín sọ̀rọ̀, DPP ò, CP ò tún ọ̀nà ẹ̀. Ìjọ tí mo fẹ́ kú sínú cell, ìjọ yẹn ló ṣe release mi. Èmi ò tí ì rí ibi tí CP máa sọ pé òun fẹ́ rán yàn lọ sẹ́wọ̀n. Ó bọ́ sí inú Owódé Onírin, ó lóun á make sure pé mo lọ sí ẹ̀wọ̀n láì kí n ṣe land grabber, tí mo lápòfà gbogbo nǹkan tí mo ṣe, tí mo ní judgement, tó wá ń sọ fún àwọn ará Owódé wípé èmi land grabber. So mo fẹ́ kí gbogbo ayé mọ̀ pé mo ní gbogbo ìwé mi ní ọwọ́. Èmi Abíọ́dún ọmọ Aríọrí ni ó ń ṣe land grabber o. Ẹ ṣé o.